Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Gbogbo ọmọ Yorùbá, ọ̀dẹ̀ ọdún bí ṣàlàáfíà la bá gbogbo lé. Bẹ́ẹ̀ ni o, Oòduà Nation ní ọ̀nà àbáyọ. Bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Oòduà Nation ló lè ṣe. Ǹjẹ́ ẹ ti gbọ́? Mẹ́wàá ń ṣẹlẹ̀, oríṣiríṣi ni ó tún ń ṣẹlẹ̀. Ọ̀gbẹ́ni tẹ́ ń rí i, Kwara businessman Sulaiman Ndana lórúkọ ẹ̀. Ǹjẹ́ ẹ ti gbọ́? Àwọn agbésùmọ̀mí jí ọ̀gbẹ́ni gbé ní ìpínlẹ̀ Kwara. Lẹ́yìn tí wọ́n jí ọ̀gbẹ́ni gbé, ó ti wà pẹ̀lú àwọn agbésùmọ̀mí nínú igbó fúngbà díẹ̀. Ṣùgbọ́n àwọn ẹbí ọ̀gbẹ́ni yìí, wọ́n bẹ àwọn agbésùmọ̀mí, torí Ọlọ́run, ẹ ṣàánú wa, owó tẹ̀ ń béèrè fún àní owó wa, owó yìí ò pọ̀, owó wa ò tó yẹn, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa. Àwọn agbésùmọ̀mí ní pé ẹ lọ mú ₦110 million wá. Ẹ ó yà yín lẹ́nu. Wọ́n ní kí wọ́n lọ mú ₦110 million wá kán tó lè fi ọ̀gbẹ́ni yìí lẹ̀. Èló wá ní gbogbo iye tí ọ̀gbẹ́ni yìí tí ó ti save láyé ẹ̀, torí Ọlọ́run? Gẹ́gẹ́ bí ìròyìn náà ti ṣe lọ, wọ́n nípa àwọn agbésùnmọ̀mí yẹn, wọ́n ti pa àwọn family pé ẹ wo, tẹ́ bá ti mọ̀ pé ẹ ní sanwó tá a sọ yìí, a máa pa ọ̀gbẹ́ni yìí dànù. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe, wọ́n halẹ̀ mọ́ wọn pé kò dẹ́ pé wọ́n halẹ̀ nìkan, iṣẹ́ tó ń ṣe nìyẹn. Tó bá ti pé ò mówó wá lásán báyìí, ó ti ń pẹ́ jù, wọ́n máa yá mútu ẹ̀ ni. So wọ́n ní pé wọ́n ṣà sọ fún àwọn family wọn pé ẹ wo, tẹ́ ẹ bá ti lè raise iye owó tẹ́ ń sọ yìí, orí owó tá à ń sọ yìí, a máa pa ọ̀gbẹ́ni dànù. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti ṣe lọ, wọ́n ní Kwara based businessman ní Mr Suleiman Ndana yìí. Ẹ̀ tẹ́ ń wo àwòrán ẹ̀, owó díẹ̀ wà lọ́wọ́ ẹ̀, ṣùgbọ́n kò ṣe pé ká máa kọ́ máa kówó yẹn, kò ṣe pé ó tó owó tán máa ní pé ó dára lọ kówó ransom wá ká má fi máa san owó bail ara wa, owó ransom. Kò yẹ kó máa lọ bẹ́ẹ̀. Gbogbo wàhálà tí wọ́n ti kó bá wa nílùú Ìrè o. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti ṣe lọ o, àwọn agbésùmọ̀mí ní pé ₦110 million. Ẹ̀yin náà máa wò ní ilé ayé tá a wà yìí, kíyàn máa san ₦110 million, àsọdànù owó máa ṣe o. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ṣàlàyé títí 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 o, àwọn family bẹ̀bẹ̀. Gbogbo time yẹn náà ni àwọn ọmọ ìlú ń pariwo wọ́n ń jí wa gbé ní ìpínlẹ̀ Kwara yìí náà ni o. Ṣùgbọ́n ìyàlẹ́nu ló wá jẹ́ lẹ́yìn tí àwọn Operation Fansan Yamma, àwọn sójà tí gómìnà ìpínlẹ̀ Kwara tí wọ́n release láìpẹ́ tán dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́, táwa náà ń ríṣẹ́ tán ṣe. Lẹ́yìn tí àwọn sójà yìí tí wọ́n wọnú igbó ẹ̀, tí wọ́n wá àwọn agbésùnmọ̀mí ẹ̀, ká tó wí ká tó fọ̀, wọ́n nípa àwọn family bọ̀bọ́ yìí, àwọn agbésùnmọ̀mí pè wọ́n pé ẹ gbogbo bó ṣe ń lọ là ń gbọ́ o. Wọ́n láwọn sójà fẹ́ wọnú igbó, wọ́n wá wa, kò tiẹ̀ sí wàhálà. Nǹkan tó máa ṣẹlẹ̀ ń sìn ni wípé a máa pa ọ̀gbẹ́ni yìí dànù. Ṣèbẹ́ tí lọ pa àwọn sójà, ṣèbá ní kẹ́ má pẹ́ anybody. Àwọn family ní pé àwọn ò pẹ́ anybody o, báwọn ò sọ anything for anybody, ẹ jọ̀ọ́, ẹ má pa o, ẹ má pa o. Ká tó wí ká tó fọ̀, àwọn sójà wọnú igbó. Ibẹ̀ ni àwọn ará bíi àwọn family ọ̀gbẹ́ni ẹ máa ṣe, àwọn family ọ̀gbẹ́ni tí wọ́n ó lágbára, tí wọ́n gbowó dání kọ́ṣà ti bẹ̀bẹ̀. At the end of the day, wọ́n gbé 110 million dání o. Àwọn kan máa ní owó wà níbi tó wà, kò sówó níbi kankan. Ikú ikú là ń sọ̀rọ̀ yìí, ó wá jáde, ṣùgbọ́n kò ṣe pé owó yẹn wà níbi tó wà. Wọ́n ti mọ̀ wípé ẹ̀mí èèyàn wọn ó ju owó lọ. Ọ̀ gbogbo ẹni tẹ́ ń pariwo pé owó wà níbì kan, kò sówó níbì kankan. Ọlọ́run má jà rí rí kò ṣe dáadáa. Bẹ́ẹ̀ ni, kọ́lọ́run má jà rí kò ṣe dáadáa. Ká tó wí ká tó fọ̀, àwọn ẹbí ọ̀gbẹ́ni yìí, wọ́n gbé owó dé lẹ́yìn táwọn Fúlàní ti threaten wọn pé àwọn máa pa ọ̀gbẹ́ni dànù. Ọ̀gbẹ́ni dẹ̀ ti pẹ́ ń bẹ̀, owó tó ń béèrè ó ti pọ̀ jù, ₦110 million. Ká má parọ́, ká má jalè, àwọn ẹbí ọ̀gbẹ́ni wọ́n gbé 110 million dé o, wọ́n ìgbé fún àwọn agbésùmọ̀mí. Láti ibẹ̀ lọ, ká tó mọ nǹkan tó ṣẹlẹ̀, àwọn sójà wọ́n ya wọ inú igbó.
Lẹ́yìn tí wọ́n ti sanwó ní o, àwọn sójà ya wọnú igbó, wọ́n wá ní àwọn wọ́n ṣà rescue ọ̀gbẹ́ni. Àwọn sójà náà tún rescue ẹ̀ lẹ́yìn tó ti sanwó 110 million. Ṣẹ́yìn náà rí bó ṣe ń lọ? Àwọn sójà rescue ọ̀gbẹ́ni. At the end of the day, wọ́n ní kí gbogbo àwọn àgbáyé, kí gbogbo ọmọ ìlú máa yọ̀ pé wọ́n ti rescue Mr. Suleiman Ndana. Àwòrán ẹ̀ lẹ́ ń wò yẹn lọ́wọ́ yìí. Gbogbo àwọn èrò jáde pé, àà, kí ló ṣẹlẹ̀ ńlùú yìí ná? Kí ló dé tó fi jẹ́ wípé lẹ́yìn tí wọ́n sanwó tán ni àwọn sójà mọ̀ pé àwọn máa gbà á lẹ̀? Kí ló dé ṣe gba máa ilẹ̀ kan tó sanwó? Oríṣiríṣi náà ni àwọn èèyàn ń sọ látàrí wípé ẹ ṣọ́ pé àwọn ará bíi wọn ò mọ̀ ń pa bí gbogbo kinní ṣe ń lọ. Àwọn kan ní pé àwọn jọ ń pín owó yẹn ni, wọ́n jọ ń pín owó yẹn ni. Nǹkan táwọn kan ń sọ, oríṣiríṣi la ti gbọ́. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti ṣe lọ, fún àǹfààní ẹ̀yin tó jẹ́ pé àwọn kan tẹ̀sí máa ń pa pé àpèládò wọ̀ọ́dá láìkí bó ṣe máa ń ka kínní ní èdè Gẹ̀ẹ́sì o, pé kò ń ṣe gbogbo wa náà là ń gbọ́ Yorùbá. Àwọn kan ò tiẹ̀ gbọ́ ná, ṣùgbọ́n wọ́n like bí gbogbo movement yẹn ṣe ń lọ. Ìdí náà la ṣe máa ń kà á fún àwọn tó yẹ pé ẹlòmíì kan máa nígbà ní ìwé Yorùbá yẹn gan mi gbọ́ dáadáa jàre, sọ òyìnbó díẹ̀. Ìdí náà la ṣe máa ń kà á. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti ṣe lọ, lédè Gẹ̀ẹ́sì náà ni wọ́n fi kọ. Ẹ máa bá mi ká lọ. Kwara businessman Suleiman Ndana freed after ₦110 million ransom has been paid to kidnappers. Now, a Kwara-based businessman, Mr. Suleiman Ndana, popularly known as a manager, who was abducted last month from a Saragi community in Edu Local Government Area of Kwara State, has regained his freedom after his family reportedly paid a ransom of ₦110 million just hours before military rescue raid. Reliable sources confirmed that Ndana was among the victims recovered by Nigerian Army troops during a coordinated operation in the forest on Friday. The rescue followed weeks of tension as the kidnappers allegedly threatened to buy him if the ransom was not delivered swiftly, especially after learning that soldiers were closing in on their hideout. According to a close associate of the victim, the family was left with no choice but to comply with the criminals' ultimatum. The ransom was delivered at an undisclosed location under strict instructions. Barely hours after the transaction, troops launched an offensive that led to Ndana's release and the recovery of several other captives. Now, the development is seen as a major breakthrough under Operation Fansan Yamma, the ongoing military offensive against bandit camps in Kwara North. However, it also highlights the difficult moral decisions families face, torn between waiting for state intervention and then paying huge ransom to save loved ones. Now, ẹ̀yin ọmọ Yorùbá, òun lẹ ti gbọ́ yẹn. Lẹ́yìn tí àwọn ẹbí ọ̀gbẹ́ni tí wọ́n san ₦110 million, ah, owó rèé ẹ, owó tí wọ́n san yìí, owó yẹn tán sọ fáwọn agbésùmọ̀mí. Ṣé ẹ̀yin náà rí i pé ibi tán ti ń rí owó tí wọ́n fi ń ra irinṣẹ́ tán fi wá ń pa àwọn èèyàn rèé? Now, wọ́n kówó yẹn fún wọn. Ká tó mọ̀ kó tó ṣẹlẹ̀, wọ́n tún ró wọn ní agbára sí i. At the end of the day, kí la máa ń pariwo yẹn náà pé tẹ máa ń tẹ ṣe ń save àwọn ará bíi ẹ, tẹ ṣe ń gbà wọ́n lọ́wọ́ àwọn agbésùmọ̀mí, kí ló dé tó fi jẹ́ wípé ẹ kì í rí àwọn ará bíi mú? Ibẹ̀ yẹn gangan ni wàhálà yẹn ti wà báyìí. Ibẹ̀ yẹn gangan ni problem táwa ní o pẹ̀lú àwọn ará bíi. Ẹ máa rí wọn gbà, ṣùgbọ́n ẹ ní rí àwọn tí wọ́n ń gbowó lọ́wọ́ wọn, àwọn agbésùmọ̀mí. Àti ìrìbí tẹ́sán pé tẹ̀ ti mú agbésùmọ̀mí méjì ọ̀ tiẹ̀ mú mẹ́ta, ẹ lé wọn pa. Kí ló ṣẹlẹ̀ nílùú yìí? Ẹ kí ló ń ṣẹlẹ̀? Kó má lọ jẹ́ pé nǹkan tá à ń rò rèé o. Kó má lọ jẹ́ pé nǹkan tá à ń rò ló ń ṣẹlẹ̀ yìí o, because kò wá fẹ́ yé wa mọ́ báyìí. Kí ló ń happen? Wọ́n san ₦110 million, one hour later, ẹ tún lọ rescue wọn níbi tí wọ́n wà. Ah, ó mà ṣe o, ó mà ṣe o. Àwọn ẹni ẹlẹ́ni, ₦110 million ní ìta ń sọ yìí, ní ìta ń sọ yìí. Iṣẹ́ yìí ti wá dùn mọ́ àwọn olórí burúkú yìí tó jẹ́ wípé wọn ò tiẹ̀ fẹ́ dáwọ́ ẹ̀ dúró. Wọ́n ti mọ̀ pé kò sí ni owó á jáde, owó á jáde. Ó máa ṣe o, àfi kí Elédùmarè gbà wá. Oòduà Nation ní ọ̀nà àbáyọ. Bí wọ́n fẹ́, bí wọ́n kọ̀, Oòduà Nation ló lè ṣe. À ní rí jù báyìí lọ, èèyàn wa, lórí ilé. A ó máa bẹ ọ̀bẹ níbẹ̀ ṣọ àtẹlẹsẹ̀ abẹnà wò. Ẹni tó bá lámábọ̀ là ní dé bá. Kélédùà kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.